Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel. So méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. Once again, thank you for your love. Thank you for coming back to this place. And I really appreciate every single one of you. Don't forget, our birthday is coming. No, SMC with Arewa birthday. So yeah, December 16, December 1 6 16. So the gate is open for all the gift to start rolling in. Ẹ̀yin tí SMC with Arewa, the gift should start rolling in now. December 16 is the birthday of your baby girl. Actually, I'm sure baby girl ṣá. Nǹkan tó bá wù yín kẹ́ pè mí, baby girl yín náà ni. Kò dẹ̀ síbi tẹ́ ẹ máa tì mí lọ. Mo ti dé sí yín lọ́rùn ẹ̀ ní sọ́ọ̀sì, ẹ máa fomi lò láàsì náà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kéré o, kéré. Ẹ kó nílé kó gbọ́, kó sọ fún toko. Àlọ́ o, àlọ́. Lórí ètò lónìí, before I jump into the main topic, don't forget, if you are a woman, you are suffering from infection, tí infection bá ti fẹ́ ba ilé ayé ẹ jẹ́, tó jẹ́ wípé o kọ any small thing, infection ti mú ẹ, you are very sensitive down below, you've taken it, you are tired of using Inserta all the time. I'm sure you know what Inserta is. Infection, any small thing infection, any small thing infection, you are very sensitive. Yeah, you are just like me too. Come and buy this cleanser from Agbo Ibile Solutions. Honestly, your life story is going to change for the better. Especially, someone called me today and said, "Arewa, ah, I think I'm pregnant." And I'm like, "Ah, kí lẹ mean? Ṣé mo fún yín lóyún ni?" And she said she bought the cleanser last month, and then she drank it, I think, three times. And then she said she's not, that her period is supposed to come, but she's not seeing her period. Although she said she has not done pregnancy test, but she thinks she's pregnant because her period has not come. And I'm like, ṣebí mo sọ wípé tó o bá lo cleanser yẹn, tó o bá ti mọ̀ pé o ti ní the baby, torí that cleanser, ó máa fọ gbogbo ìdọ̀tí inú ẹni, all your fallopian tube, it will wash everything washable from your down below. Tó o bá lọ ṣe something pẹ̀lú daddy tó o dẹ̀ ti ready fún baby, tètè mọ bó ṣe máa lo contraceptives or kó play it safe, torí mo sọ èrò pé mò ń ṣeré ni, kò máa ń ṣe ṣeré ṣeré òun mo sọ yẹn, especially àwọn obìnrin tó ti wọ menopause but wọ́n sì ní infection. Come and buy this cleanser, honestly. And fún ẹ̀yin ọkùnrin, àwọn akọ̀jẹ̀dí, tẹ́ bá rí àwọn àgbo fún ọ̀pá ẹ̀yìn, fún alẹ́ tó máa jẹ́ kí bàǹtẹ́ nǹkan yín máa gbérí nígbà tó bá yẹ kó gbérí ni o. Sóyè yín báyẹn, tó jẹ́ pé iṣan máa yọ nínú bàǹtẹ́ iṣan ẹ, ẹ máa rí iṣan nínú banana yẹn ni. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ máa fọ gbogbo ìdọ̀tí inú yín for gonorrhea, syphilis, vaginal discharge, pile moving in the body, àwọn tí wọ́n á ní yọ̀rọ̀dì, àwọn tó bá ní ẹ̀dà, noisy stomach, STD ní o, ṣé yeast infection ló fẹ́ sọ ni, blocked fallopian tube, fibroid or ovarian cancer, arthritis fáwọn ìyá àgbà wa nílé, àtàwọn tó ní low sperm count náà, honestly, àtàwọn tó ní. Come and buy from Agbo Ibile Solutions, +234 7063559591, or just call me. I'm going to give you their number. Don't before you lose hope, come and try them. Just come and try them, and honestly, you will come with your testimony. You will come with a good review. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà ni, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà ni, torí tested and trusted ní. Ẹ gbàgbé òṣì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. So there is a particular voice note, although it's a video, but someone extracted the voice from that video of a supposed relative of the late Femi Osibona, the owner of the I mean, of the collapsed building in Ikoyi. The voice has been going around, and so many of you would have heard the voice. I don't think I should play it now. Tẹ́ bá dẹ̀ ti gbọ́, ẹ kàn sí mi lórí WhatsApp, kí n send the voice yẹn sí yín. That voice has trended. Over 50 people sent it to me. The voice trended gidigidi gan ni.
Nínú ibẹ̀ yẹn pọ̀ gan-an. Torí níbẹ̀ yẹn, àwọn ọmọ Ìkẹ́nnẹ́ tó gbà.
She said a lot of things. She said a lot of things about the Celestial Church of Christ. She claimed to be a relative of the late Femi Osibona. And I'm going to tell you here, more, I am going to tell you right here and now, ladies and gentlemen, that person speaking is a lie. Her name is Efunsayo abi Ewusi. We call her Olomo Plenty on Facebook. She's a known person. Her nickname is AKA Olomo Plenty. She has a page on Facebook as well. So Olomo Plenty ni ẹni tí ẹ gbọ́ ohùn ẹ̀ yẹn. And I'm going to tell you, confirmed, confirmed authoritatively that she is a liar. She's neither related to the late Femi Osi. In fact, kò fojú rí báyìí rí. Tó bá fojú rí rí, kó gbé fọ́tò tán jọ yà jáde. Kò mọ̀ rí o. She's from ọmọ Àwórì ni. Ọ̀sìnbọ́nà ń ṣọmọ Àwórì, kò wá látàwórì. She's not his relative. Wọn tán. She's not the sister nor the brother or the cousin. Wọn ò mọ̀ wọ́n rí. Àwọn tó jẹ́ family Ọ̀ṣínbàjò méjì ló, I mean Ọ̀ṣínbọ́nà yẹn, two of them called me, ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀. Wọ́n ní ẹ̀fọ́ ní ká sọ fún ẹ̀yin èèyàn ní gbogbo àgbáyé that she's a liar, that she's not related to the late Femi Osibona, the owner of the collapsed building in Ikoyi. That woman speaking, the voice trending, is not a relative of that man. She lied. Kò mọ̀ rí rárá rárá rárá. Kò kí ń ṣe ọmọ Ìkẹ́nẹ́. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò ń ṣọmọ Àwórì ló ti wá. Kò ń ṣọmọ Ìkẹ́nẹ́, kò family wọn náà, ò mọ̀ ọ́ rí. Tó ń sọ wípé ẹ̀gbọ́n ọkọ òun, àbúrò, irọ́ ló ń pa. Àwọn ò mọ́kọ ẹ̀rí, àwọn ò mọ̀ rí o. She just bóyá bọ́rọ̀ ṣe ta ká lára ló ṣe ń sọ. Kò family mẹ́ni tó kú, kò rí rí, kò rí sójú báyìí rí, kò family pẹ̀lú ọkọ ẹ̀, kò family pẹ̀lú òun fúnra rẹ̀. Wọ́n náà ò mọ̀ rí, kò ṣe relative àwọn. And then she said a lot of things about the Celestial people. She said she ipe ó lọ tẹ̀lé, ó lọ Kétu, wọ́n ríran fún ní Kétu kó ṣe ìgbélé, ó ṣe ìgbélé náà. Ṣé Tọ́ṣọ̀ ìyẹn ọmọ Ọ̀ṣọ́fà, Tọ́ṣọ̀, one of the children of the Ọ̀ṣọ́fà, wọ́n ríran fún sáwọn. Irọ́ ni ó ń pa. Wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn that that woman is a liar, she is lying. Wọ́n ní wípé kò kí ń ṣe Kétu òun ni wọ́n ti yan ìgbélé fún Mr. Fẹ́mi tó ṣolóògbé. Wọ́n ní pé kò kí ń ṣe Kétu náà ti yan ìgbélé fún. Wọ́n ní Ayílára òun ni wọ́n ti yan ìgbélé fún. Wọ́n ní kódà ẹni tó jíṣẹ́ yẹn fún, bọ́n ṣe ń kọ iṣẹ́ yẹn sílẹ̀, ẹ̀rí wà ní nǹkan tí ń sọ yìí o. Ẹni tó ń kọ ṣẹlẹ̀ sílẹ̀, wọ́n sọ pé láti ìjọba yẹn ń dá, wọ́n yẹn ń sọ ọ̀rọ̀ yẹn fún pé kó bẹ̀rẹ̀ ìgbélé yẹn. Ó ní kò ṣe ìgbélé o. The late Femi Osibona did not perform the ìgbélé that tí wọ́n rí fún ní Ayélára, not Ketu. Tọ́ṣọ̀ kọ́ ló ríran fún. Headquarter Celestial ní Ketu kọ́ náà ti ríran fún, òun pẹ̀ kọ́ náà ti jíṣẹ́ fún. Ó kọ̀ yà ní ibẹ̀ tó kí wọn níbẹ̀ ni. Kò kí ń ṣe member church yẹn. He does not attend Ketu. He's not a member of Ketu. No, he's not. Ketu dẹ̀ kọ́ ni wọ́n ti ríran fún. Ayélára náà ti jíṣẹ́ fún. Ìgbélé tó dẹ̀ yan fún, kò ṣe ìgbélé yẹn. Like the woman alleged pé ó ṣe ìgbélé, kò ṣe ìgbélé. Àwọn relative ẹ̀ náà dẹ̀ confirm pé kò ṣe ìgbélé. So irọ́ ni woman yẹn ń pa. Òun ló wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Tọ́ṣọ́, that she is always after Tọ́ṣọ́. Bóyá yẹn yáwó lọ́wọ́ ẹ̀, kò tiẹ̀ yé mi, àbí yẹn bóyá yẹn dòsì ọmọ ẹ̀kan, bóyá yẹn júùtì ọmọ ẹ̀kan ni, kò yé. But she's always on Facebook, always talking about the Celestials, especially Tosho. Whatever Tosho does to her, that's a problem. But the relative of this man that died said that woman speaking is not a relative of the late Femi, and that she lied that he performed Igbele in Ketu. It's a lie. He never performed any Igbele. It is not even Ketu that that message was given to the late Femi. It was in Ayilara, and he did not perform the Igbele. Bóyá tó bá wá ká ní kó ṣègbélé yẹn ni bọ́n ṣe rí fún níjọ́ kìíní àná, bóyá ewu tó ṣẹlẹ̀ bí a kò bá ré, ṣùgbọ́n Ọlọ́run ló mọ bó ṣe ṣe àárín yẹn. Èèyàn kan ò lè bọ́ Ọlọ́run argue. Nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bọ́ gbogbo èkèsí tó ń ké yẹn, irọ́ ló pa. Although she has come out to do a video and apologize because she lied. The man is not related to her. Wọn ò dẹ̀ ríran fún ní Kétu. Ọ̀ṣọ́fà kọ́, ọmọ Ọ̀ṣọ́fà kọ́kọ́ ló ríran fún kó ṣègbélé. Ayélára náà ti yan ìgbélé fún, kò dẹ̀ ṣe ìgbélé yẹn. Gbogbo nǹkan tí woman yẹn ń sọ, irọ́ ni ó ń pa o.
She is lying. And this woman, although I like her, mo like Olomo Plenty, I really like that woman, but she did something that really annoyed me one time like that, but I don't want to go into it. When I did one show about all the fake kings in diaspora, that I made mention of one Oba Dallas, Texas. Ìyẹn tó lóun ṣé Wàsíù àbí kí ló lóun jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde yìí, Akilẹ̀. She came out and did a show and condemned it. The next day, this woman came out again and start praising that man. I see that woman to have the traces of Auto Bola in her. Tó máa jáde lẹ́ni, tó máa ṣe kíní ní tó bá dọ̀nà wọn ti. That's the kind of person that woman is. Bí mo ṣe máa rí wọn sometimes, although I like her. But this particular one that she did, she lied, sha. Let's move on. Ẹ bá wà bẹ̀ lọ́wọ́ woman yìí pé ṣé Celestial ni ó lọ wọlé ni? No, let's ask her. Ṣé Ọlọ́mọ Plenty, ṣé àwọn Celestial ọ̀hún ló lọ wó building ni? Ṣé tọ̀ṣọ́ àbáwọn ọmọ Ọ̀ṣọ́fà tẹ́ ń pariwo yìí, ṣáwọn ló lọ wó building ni? Àbáwọn ni contractor? Àbáwọn ló talẹ̀ fún Fẹ́mi ni? Ṣáwọn ló ń kọ́ àwọn, ṣáwọn ló ni wọ́n mold block ni? Àbí what exactly is this woman talking about? Ṣé Celestial ló lọ wọlé ni? Ṣáwọn ọmọ Ọ̀ṣọ́fà ni wọ́n lọ wọlé ni? Àbáwọn ló talẹ̀ olómi fún un? Àbáwọn ni wọ́n supply ní sìmẹ́ǹtì? Àbí ṣáwọn ni wọ́n supply sharp sand tó fi kọ́ ni? Ṣé Celestial ló supply sharp sand fún the late Fẹ́mi ni? I mean, as I was speaking, as I was speaking, I'm sure we all remember the case of ìyẹn Gébú, ìyẹn Bàbá Kùkùté, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè ní Bàbá Kùkùté, ìyẹn Gébú, brother Gébú. Mo sọ pé gbogbo ara rántí case Gébú. And if you don't remember the Gebu matter, you can scroll down, down, down and go and watch our previous video on it, or you can just type Gebu on Susu on YouTube or anywhere and Jesse and stuff like that. They will bring up a lot of video. You can refresh your memory from there. I don't want to go back into the matter now. Now, we all remember Gebu that they gave a piece of land to him, and the people that donated money and stuff like that, it was in charge of Toyin Adegbite, Bukky Jesse and Gebu. Ọ̀rọ̀ yẹn ti wá di yánpọn yánrin. Now they've abandoned Gebu. Now, concerning the land, the house that was built for Gebu, now the paper of the land, yẹn ìwé ilé yẹn, wọn ò gbé fún Gebu o. In fact, Gebu ti padà sí ẹ̀sà àárọ̀ ẹ̀. Ìyẹn kọ́ la fẹ́ sọ báyìí. Now, Toyin Adegbite is being dragged that she should give the document of the house to the owner of the house, that is Gebu, in which Toyin Adegbite refused to do that. They asked her for the statement of account of all the money donated for Gebu. She did not, she did neither of those things. Gebu ti ké jáde. Gebu ti ní kẹ́yìn abiyamọ àgbáyé kẹ́ ẹ gba òun o. Ipe gbogbo owó tán dá fóun, wọn fóun kankan o. Ó ní wọ́n ti jòun sílẹ̀ o. Ó ní ìwé ilé tán kọ́ fóun tẹ́yìn èèyàn dáwó fún tẹ̀dẹ̀ralẹ̀ tẹ́ fóun nílẹ̀ pé àwọn Tóyìn Adégbìtẹ́ wọn gbéwèé lélẹ̀ fáwọn fóun o. Gebu ló ké jáde, ó ké gbàjarè jáde kẹ́yìn èèyàn kẹ́ wá gbà òun kalẹ̀. Now ẹ mi ẹ̀yẹn Tóyìn Adégbìtẹ́ sister, èmi ò bú yín o. Nǹkan tí mo fẹ́ sọ, torí mo rí show tẹ́ ẹ ṣe. Now you were just abusing, cursing and abusing. Well, ìwẹ̀ yín lẹ mọ gbogbo àwọn tẹ́ ń bá tẹ́ ń ṣépè fún yín, lẹ mọ̀ kó tẹ́ dẹ́gbà lọ́wọ́ ara yín. But your discussion, I'm sorry to say there's no point in it. The main koko point they are supposed to emphasize on, based on the show that P and P and stuff like that did, they asked a question. Your show, you are supposed to emphasize on some areas. It is not this not a matter of cursing or abusing. It has nothing to do with abusing or cursing. Kò lè tó gbogbo yẹn. The main point is how hard it is to produce a statement of account, how hard it is to give Gebu his ìwé ilẹ̀. Tó bá wùn Gebu kẹ́ gbéwèé ilẹ̀ fún kó lọ talẹ̀ yẹn, wàhálà tí ẹ nìyẹn. Ẹ lè ṣe fídíò kí gbogbo àgbáyé yí ibẹ̀ ṣe ń gbèwé yẹn fún kẹ̀dẹ̀ yọwọ́ kẹ́ yọ ọ̀sẹ̀ lọ́rọ̀ Gebu, kẹ́ máa bá life yín lọ, so that eléyìí ń pè yín lẹ́nìí, eléyìí ń drag yín lọ́la. I mean, ṣé kò ojú òtì yín ni? Like, it's not, I mean, ṣé kò ojú kò ro yín lára ni? I mean, tẹ́ bá like you are claiming that you are bigger than that. If you are bigger than that, all this, you would have do away with all this. Torí wọ́n máa ń sọ pé nǹkan tíyàn bá jù lọ, yàn jù lọ ni. Tẹ́ ẹ bá ju gbogbo eléyìí lọ, You don't need to be insulted. You did a help, quite all right. Gébú náà fi ibi ṣólóore ni àti gbà yẹn, àti gbogbo ara ti gbà yẹn, àti tẹ̀ sí lójú. Gébú ṣe bó ṣe ṣe, ìwà Gébú náà ò dáa, kò sí anybody tó dispute yẹn. Ṣùgbọ́n ìwé ilẹ̀, ẹgbẹ́wé ilẹ̀ fún. It is not for you. The money donated wasn't for you. The land given wasn't yours. Ẹgbẹ́wé ẹlẹ̀ fún, tó bá wù nǹkan tó bá wù kó fi ṣe, kó lọ fi ṣe. Wọ́n ní ká gbé statement of account jáde. Normally, it is a public fund, so the public, especially people that donated money, I think they have every right to ask for accountability of the money donated. Now, gbogbo wa la mọ̀ pé ibi téèyàn ti ń ṣe nìyàn ti ń jẹ. Ká ní pé wọ́n donate, example mò ń give o, tó ń donate 10 million, tẹ́yìn náà bá mú 2 million ẹnu ẹ̀, kò ẹ̀ tí ìjayò pa. Ṣùgbọ́n káwọn èèyàn rí value 8 million tó kù nínú 10 million tó ń donate yẹn, tó bá tiẹ̀ wá gbọ́ pé ó mú 2 million náà, kìnnìkan kìnnìkan, value 8 million tá a ti rí yẹn kò lè yẹ káwọn èèyàn tún, but everybody náà mọ̀ àrùn ojú lélẹ́yìí, ibi téèyàn ti ń ṣe nìyẹn ti ń jẹ. It is there is no big deal about that. But neither of those things was done, and neither you did not give a concrete point to it. Why are you holding on to the, I mean, ẹgbọ́n nǹkan tẹ́yìn náà ń sọ náà, ẹ Bukky Jesse ló gbéṣẹ́ fún yín. Báwo ni Bukky ṣe dè tiẹ̀ lòun ló gbéṣẹ́ fún yín, kíní kan kíní kan? I mean, is that even sounding somehow to you, a whole married woman like you? Ìyàwó ilé ni yín náà, baálé ilé kan lẹ́yìn náà jẹ́, kẹwàá máa sọ pé Bukky Jesse kan òun ló gbéṣẹ́ fún yín, ẹ̀yin wá jẹ́ errand girl. So ẹ̀yin, so you are Bukky Jesse's errand girl. Bukky Jesse is your boss, you are an errand girl. Ọmọ ọ̀dọ̀ Bukky Jesse lẹ jẹ́, because ní bóyá ń sound ìdíbẹ̀ mi ṣe ń gbọ́ nìyẹn. I'm sorry to say, opinion mi lélẹ́yìí o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mo máa ń sọ pé opinion tèmi ò matter, torí mi ò relevant, mi ò relevant o. Opinion mi ò dẹ̀ matter, ṣùgbọ́n opinion mi mò ń sọ yìí. I'm just giving my public opinion on a public matter. I'm doing amebo on a public matter ni. This is a public amebo. So far it's on social media, it's public. It's available to public to dig in however they want to dig into it. It's a digging matter. You are claiming Bukky Jesse ló gbéṣẹ́ fún yín, Bukky Jesse ló gbéṣẹ́ fún yín, Bukky ṣe ọmọ ọ̀dọ̀ Bukky Jesse lẹ jẹ́. You are an errand girl to Bukky Jesse. Look at what you're talking. As matured as you are, look at what you're saying. Bukky Jesse ló gbéṣẹ́ fún yín o, Bukky Jesse ló gbéṣẹ́ fún yín. Ọjọ́ kìíní àná tẹ́ ẹ ní Gébú ń pè yín pé kó kẹ́ òun fẹ́ fún girlfriend òun lówó, ẹ pé Bukky Jesse, ẹ sọ fún Bukky Jesse pé bàbá bàbá ní Gébú sọ náà. Nígbà táwọn Gébú wá ń béèrè pé ìwé ilẹ̀ wo, Gébú ní ẹ block òun ní gbogbo avenue tó ń ti lè get yín. You didn't look back to the welfare of Gebu, which I think that you don't even, I mean, it's none of your business, his welfare, because Gebu ti ṣe bó ṣe ṣe, ó disappoint everybody, fine. Ṣùgbọ́n in order for you not to be, your name not to be mentioned into something you claimed you are bigger than, ẹgbẹ́wé pé Bukky Jesse, Sister Bukky, jẹ́ ká gbéwèé ilẹ̀ yẹn fún Gebu jàre, ká gbàgbé gbogbo ọ̀rọ̀ yìí. It's as simple as that. Your name is being called. Then since you say you are an errand girl, ọmọ ọ̀dọ̀ Bukky Jesse níyín, then you call your boss. Boss, so because you say you call your boss the anytime Gebu demands for something or anything, for the feedback or what public is talking about. You say you call Bukky Jesse to tell Bukky Jesse, and whatever Jesse tells you to do, you go ahead and do it. Now, when the public has been asking you for quite some time concerning you giving the land, the book of me, the paper of the land to the owner of the land, Gebu, you've not called Jesse to tell Jesse that let's give this guy the book and let our name just be erased from this whole thing. Let all this matter should die down. Because you claim you are bigger than it. You start down there, you are talking how you are an errand girl to somebody, to a woman like you. You are doing this, kìnìkan kìnìkan, ẹ ó gbéṣẹ́ fún òórùn yín lọ. I mean, look at what you're talking. Look at what you're saying. Ẹgbẹ́ ìwé ilẹ̀ Gébú fún Sister Bukky Jesse, wọ́n lẹ́yìn lọ̀gá, ẹ̀yin lẹ dìwé mú, ẹ̀yin lẹ tí pàṣẹ, ẹ̀ tí pàṣẹ fún ọmọ ọ̀dọ̀ yín wípé kí wọ́n gbé ìwé fún wọn. Ẹ má bínú o, Sister Tóyìn Adégbìtẹ̀ àti Sister ẹ̀yẹn Bukky Jesse, opinion tèmi lèmi ń sọ. Tóyìn Adégbìtẹ̀ náà ló sọ wípé ọmọ ọ̀dọ̀ Bukky Jesse, wọ́n ní Bukky Jesse ló gbéṣẹ́ fáwọn, so definitely Bukky Jesse is the boss. That's what I meant in that context. Now, ẹgbẹ́ ìwé ilẹ̀ Gébú fún sí Bukky Jesse, ẹgbẹ́ ìwé, ẹ pàṣẹ ipe kí wọ́n gbé ìwé ilẹ̀ fún, kí wọ́n kàn document ẹ̀, kàn ṣe fídíò kí gbogbo àgbáyé rí bóyá ṣe ń gbé fún báyìí.
Kóun náà ṣe kí ni, kó tọwọ́ gbàwé pé òun ti gbà á. Àwọn bóyá mummy ẹ̀ lẹ́dẹ̀ máa pè àbí family ẹ̀ kan kọ́kọ́ wá kẹ́ ẹ gbéwèé yẹn fún. Whatever tó bá dẹ̀ fẹ́ fi ilé yẹn ṣe, whatever he chooses to do with it, he should go ahead and do it, because this man is a matured man, for crying out loud. He's not a baby, he's not a kid. So tó bá decide pé òun fẹ́ lọ ta ilé tán kọ́ fún ọ, òun fẹ́ ya abaramóore jẹ ní already already, no, no, no talk about that one. Whatever he chooses to do with it, he should go ahead and do it with it. Nǹkan tí yẹn bá ti ṣe, èèyàn ti ṣe náà nìyẹn, no going back. But you are just you, you keep getting dragged back into something you say you are bigger than. Give him his book. Ẹ gbéwèé ilé ẹ̀ fún. Kí lẹ fẹ́ fi ìwé, kí lẹ fẹ́ fi ilé yẹn ṣe? Kí lẹ fẹ́ fi ṣe? Ẹ lọ gba statement of account. Ṣe bí Bukky Jesse náà ti sọ pé ẹ gé wọn ẹ fóun ní statement of account, èyí tẹkọ̀ fọwọ́ kan sínú ìwé kan lẹ send sóhun. So go and since you have signatory to the joint account that you claimed, you alleged you opened for Gebu, then go and obtain. Gebu cannot walk into the bank and say he wants to get the statement of account of that account. He does not. The owner of the account you claim you opened the account for does not even have signatory into that account. So how do you expect? You keep telling Akànnì kí Gebu lọ gba statement of account. Báwo ni Gebu ṣe fẹ́ lọ gba statement of account? Kò ní signature sí account yẹn náà. Ìwọ ló ní signature sí account yẹn. Ìwọ ló yẹ kó o gbé sẹ́yìn bó o ṣe gbé sẹ́yìn lọ sí lọ́jọ́ kìíní àná. Ó yẹ kó o gbé sẹ́yìn, kó o gbé nìṣó ń bẹ̀, kó o lọ gba statement of account ẹ̀ fún. Kí wọ́n dẹ̀ yọ signatory ẹ̀. Because, I mean, I'm still looking at this matter pé when you were signing to be a signatory to the joint, you are doing a joint account with Gebu. Àwọn tó àmọ̀ tó máa ṣe joint account are married, I mean, are husband and wife, spouses. Lámọ̀ kan máa ṣe joint account or bóyá office or something like that. So you went to go and do statement of account, I mean joint account with some, like, are you thinking you are going to be joined together with a Gebu for the rest of Gebu's life or for the rest of your life? I see no reason why you decided to put your own signature into a joint account you opened with Gebu. Is that making any sense to anybody? So anytime Gebu, so Gebu will not move on with his life. You will not move on with your life. So anytime Gebu wants to probably do something on that account, he will be looking for you. I mean, is that making any sense? Even if you ask Gebu kini account number account here, he does not know. All the booklet of that account is with you. Give it to him. Let the public remove your name from their mouth. Because this is how it's supposed to be done. Ẹ gbéwèé ilé ẹ̀ fún. Sister Bukky Jesse, you know you've been quiet, you know you've been doing awesomely these days, which is very, very fantastic of you. Ẹ pàṣẹ fún Tóyìn Adégbìtẹ́ kán gbéwèé ilẹ̀ Gébú fún. Ẹ dẹ̀ pàṣẹ fún Tóyìn Adégbìtẹ́ kó gbé Gébú lọ sí báǹkì bó ṣe gbé lọ báǹkì lọ́jọ́ kìíní àná. Ẹ ṣe pàṣẹ kán lọ open account fún lọ́jọ́ kìíní àná. Ẹ pàṣẹ kán gbé sẹ́yìn lọ báǹkì yẹn kí wọ́n lọ yọ signature wọn kúrò ní account tó ń ṣí fún. Kán dẹ̀ gba statement of account kàlás. Ká dẹ̀ gbé ìwé ẹlẹ̀ fún, kẹ́ dẹ̀ sign kí gbogbo àgbáyé yìí yín. Case closed. So whatever Gebu chooses to do afterwards is none of your business. That contract as a contract yẹn ti end at that spot. So that nobody will mention your name tomorrow. Okay, now they are mentioning Toyin Adegbite's name. Toyin Adegbite is the one dragging you out again, Mr. Bukky Jesse. Which I don't think your name should even be dragged out into it. But since you are the boss of Toyin Adegbite, then call your kí ló ti ń pè, your employee to do the needful so that your name wouldn't come up again. So that this Gebu and your name gone sef will erase. This case is supposed to be a forgotten case now, but since they don't keep bringing it up and down and stuff like that. Ẹ pàṣẹ gbéwèé ilẹ̀ fún. Ẹ ṣe accountability owó tẹ́ ẹ ná. Ẹ̀yin náà ẹ sọ iye báyìí lèmi náà ná nú ẹ̀. Kò sí anybody tó fẹ́ bínú. So far tán bá ti rí value iye tẹ́ ní ẹ ná yẹn fún òun yẹn, tán bá ti rí, case close. Let's move on.